TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ẹ bá mi ṣe àdúrà fún olóyè Sunday Igboho. Wàláì, ọ̀rọ̀ tí mo sọ pọ̀ débi pé inú mi kàn ń dùn nítorí pé mo mọ̀ pé olóyè máa jáde láìpẹ́.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Wàláì.
Ṣé ti sọ̀rọ̀ tó ní ó Tó ná fún mi.
Ntókù rèé. Ọmọ Ìgbò kan, ó fẹ́ gba star òjijì nítorí pé kíní ti fẹ́ parẹ́. Ó wá lólóyè jẹ poison. Èmi pé olóyè Sunday Igboho, mo lè ti ṣe kíní yẹn, mo send ẹ̀ sórí, mo ṣe ní YouTube, mo lè jù sórí page mi lórí Facebook. Olóyè Sunday Igboho ní sọ fún yín pé bàbá olútuẹ̀ ló jẹ poison, ó fẹ́ jẹ star ni o.
Ìjẹ́ poison o. Àti gbogbo family ẹ̀.
Ìyàwó ẹ̀ ló ń dáná oúnjẹ fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kódà tó lóye bá fẹ́ jẹ chewing gum, ìyàwó ẹ̀ máa rún lẹ́nu, ó máa fún. Tó bá ra Ragolis water, á ṣí lójú ẹ̀, á mú, torí wọn ò fẹ́ irú ọ̀rọ̀. Ìyàwó náà ti mọ̀ Ìgbòho òdẹ ní gbóúnjẹ jẹ lọ́wọ́ ẹnìkankan. Kódà ìyàwó ẹ̀ ló máa ń lọ rajà. Àwa kan ti sọ pé tó bá rajà lọ́wọ́ eléni mára ń bẹ̀ lọ́la kan, má lọ dúró díẹ̀ lọ́ra ń bòmí. Aláàjì, kò sí nǹkan táwọn èèyàn ò lè ṣe. Kò sí nǹkan tó lè ṣe, Ọlọ́run má mú wa o.
Ọlọ́mọ mú wa.
Ẹni tó ń ṣọ́yàn, ẹ̀yin ò rí. Ẹni tó bá ń ṣọ́ ò lè mọ̀. Tó bá ti rí pé ọ̀dọ̀ aláàjì ló ti ń rẹran, wọ́n á ti lọ dẹ pàkúté ẹlẹ́ran tó pé gbogbo ọgbẹ́ ẹran ẹ̀ tó gbégbọ́n bóyá ló tó 20,000.
Wọ́n lè fún ní 1 million.
tó fún $2 million, ₦2 million.
Ló bá tán.
Ẹjọ́ tó lọ, ṣé kò ní ṣe nǹkan tó ní kó ṣe? Wọ́n á dẹ̀ láwọn òpààyàn yẹn ò bọ̀. Tó bá ti dé, ẹran yìí ní kẹta fún. Rice ní kẹ gbé fún, wọ́n ti fi kẹ́míkà míì sẹ̀. Àwa gan já ajájú yín lọ. Oògùn kan kò ní ìtò máa ran ọmọdé yẹn mọ́ o.
Láyé.
Ẹni tó bá lérò pé oògùn kan lè ran ọmọdé yẹn mọ́, ó tán rẹ̀ jẹ́ ní o. Gbogbo eléyìí táwa ń ṣe yìí, àwa ń ṣe nítorí pé Ìgbòho òòṣà gangan ní títí wa.
Bẹ́ẹ̀ni, nǹkan kan dẹ̀ ní ṣe lágbára lọ́wọ́.
Òun gangan dẹ̀ la dúró lé lórí. Adéọlá Johnson, thank you. Ìgbòho òòṣà gangan ní tiwa.
Ànábì tàwa nìyẹn.
Ànábì Yorùbá land.
Ànábì tàwa nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ànábì wa ni. Èmi fúnra mi èmi bá sọ̀rọ̀, àwa sàábèrè lóòótọ́ bọ́, èmi bá sọ̀rọ̀, àwa ni sàábè olóyè.
Àwa ní sàbí ẹ̀.
Mo dẹ̀ máa sọ ó dà pé Alhaji máa tún jẹ́ ń go further a little bit.
Ẹ go further o, lórí ìyẹn kankan ní kókó.
Ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ sọ fún mi. Olóyè máa jáde láìpẹ́ pẹ̀lú ayọ̀ àtàláfíà.
Ojú máa tàwọn ọ̀dàlẹ̀.
Yín tó ń ṣẹlẹ̀ gangan, àwa mọ̀ o, àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó lóye sọ, Ó ní ká fi Talon sílẹ̀ ń ló sọ fún mi ìjọ torí mi ti ready.
Ọlọ́run máa rẹ̀ sí wọn.
Mo pè é, mo ní Ìgbòho, èmi máa bú president yìí o, èmi máa gbé yẹn ṣe pé àwọn ọmọ ìlú ẹ̀ ti fún mi record kan tó yẹ pé ó bades gbogbo báyẹn gbé òun náà kó òun lùgbà tó ní problem tó jù sínú mọ́tò.
Tọ́pù sẹ́yìn boot.
Gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni mo ní àwọn oríṣiríṣi lọ́wọ́ bọ̀. Olóyè ní ká filẹ̀. Ṣe fẹ́ gbọ́? Nítorí olóyè bá ní ká ṣe la máa ṣe o. Àwa ti kó nínú ẹ tó ń wérò láti ṣe show, a ti kó nínú àwọn tó ń wọ owó tó fi ń ṣe show. Sẹ́ni gbogbo àwọn tó ń búyàn yẹn, tó bá rérò wọn lè rówó.
Ló ń búyàn.
Tó bá rérò, wọn lè gbowó. Àwọn ò gba kọ́bọ̀. Báwa ṣe wà, táwọn èèyàn bá máa dáṣu, wọn máa fún wa kọ́ lọ́fẹ̀ẹ́ ni. Àwọn ò fàkáǹtì lẹ̀ rí. Bí ṣe máa sọ, I'm the president of Yorùbá Nation, president of Oòduà in diaspora, vice wa rèé, kò sí rọ́ńbẹ́ ní gbogbo Amẹ́ríkà yìí. Àwa mú dání tó kú òní wọ́n ní gbẹdẹ̀ ń ṣe. Anybody lè ṣe olórí anywhere, but àwa gẹ́gẹ́ bí ẹnìkan, àwa làwa mú ta Amẹ́ríkà ìdánitàdé mú dání gangan wípé bóyá máa rí nìyẹn. Olóyè Adéyẹmọ Sunday Igboho kò jẹ́ poison o. Ọmọ Ìgbò olórí burúkú yẹn, ìyálàyẹ ló máa jẹ poison.
Wọ́n ti fún lówó.
Tó bá gbowó gbowó fẹ́lẹ́ dẹ, ó fẹ́ jáde ni.
Owó tó máa fi wá ẹ̀sán.
Mo dẹ̀ ní picture ẹ̀, mo ní picture ẹ̀ gbà kan mi tẹ̀ ní láti show picture ẹ̀.
Èmi tẹ̀bí ní delete.
Gbogbo ẹni tó bá rí, nítorí pé ó fẹ́ jáde, òun náà fẹ́ star, ó bá ń dárúkọ ògùn olórí burúkú kan bí ìgbógun yẹn níjọ́ mo ti dé láyé.
Èmi kan náà ní kó sọ ló sọ.
Ó ní kinní kan kinní kan náà mix tó yẹ pé bọ́lá ní bí wọ́n ṣe máa ń dá wàhálà alẹ́ nìyẹn. Ṣé àwọn ò mọ̀ pé ìyàwó ẹ̀ ló fún lóúnjẹ ni?
Àwọn tí wọ́n dákọ̀ mọ̀.
Ìyàwó brọ́dà mi wà lé, kódà ìkejì gan ti dé. Àwa Confirm làwa ń confirm là ń sọ fún yín.
Wọn ò dẹ̀ bára wọn jà. Wọn ò dẹ̀ bára wọn jà, wọ́n rẹ́.
Wọ́n ń dáná fún ìyá olóyè Sunday Igboho.
Wọ́n dúró dọkọ wọn gbẹdígbẹdí.
Ó dẹ̀ ń jẹun, wọ́n fún wọn ní ó ti sọ nǹkan tó tọrọ nìyẹn pé mo dẹ̀ like ìlú yẹn. Wọ́n fún ọ ní opportunity, gbogbo tó wá fẹ́ jẹ ni. Kódà bó fẹ́ lá sweet, ìyàwó èèyàn máa fi sẹ́nu. Èèyàn pupa bí ìyàwó mi báyìí ní ó tẹ̀ pupa jàlájà lọ, ó máa la àlà tó bí ìṣẹ́jú kan, á mú fọ́kọ ẹ̀.
Lójú wọn bẹ̀.
Lójú wọn bẹ̀. Tọkọ ẹ̀ bá lóun fẹ́ jẹ ṣingọ́ọ̀mù, ló máa kọ́kọ́ rún ṣingọ́ọ̀mù yẹn. Àwa náà gbọ́n o, àmọ́ èèyàn ọmọ Yorùbá, ju gbogbo ẹ̀ lọ, àdúrà kan fọlóyè ńlẹ̀ nínú ọdún yìí ni o, kò gbọdọ̀ jọdún yìí lọ o.
Lágbára lọ níwọ̀n bá tó kù kó parí.
Àmọ́ President Talon, tó o bá ti fẹ́ wàhálà, olóyè ò gbọdọ̀ ṣe 2022 bẹ́ẹ̀ yẹn o. Ó ní má bu ẹ̀, mi ò ní bu o.
Bàbá Confirm náà ti sọ títí ẹ̀ náà. Bàbá Confirm wá ń bí.
Yes, ọmọ Kútọ́nù ló dẹ̀ jọmọ ìlú ẹ̀.
Ọ̀nà àrà tó máa ń sọ̀rọ̀, tó máa ń sọ̀rọ̀.
Ọ̀nà àrà Paris. Ọ̀nà àrà Paris, bàbá Confirm, gbogbo ilẹ̀ mọ́.
Òun náà ti sọ títí ẹ̀.
Tó o bá fi olóyè Sunday Igboho lẹ̀ ní ọdún yìí, President Talon, ó máa rí wàhálà ọmọ Yorùbá o. Ogun àwọn Fúlàní tó fẹ́ bẹ́ẹ̀ jà yẹn kékeré ni o. Ó máa rí wàhálà ọmọ Yorùbá, agbára ò ní gbé. Mi ò tí ì bu ẹ o, ọ̀rọ̀ lásán ni mò ń sọ. Báwa fi olóyè Sunday Igboho sílẹ̀.
Kó máa lọ jẹ́jẹ́.
Ní wàrà ṣe ṣàkó máa lọ jẹ́jẹ́. Ṣé ẹ tún fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá fẹ́ folóyè lẹ́ẹ̀, má fi ilẹ̀ sẹ́nu kìnìún o.
Wọn tẹ̀lé yẹ ṣe.
Tẹ́ ẹ bá lérò pé láwọn kan tẹ́ ẹ dẹ sọ́nà, ọmọ Yorùbá tó ń dúró fún Ìgbòho tó 1 million.
Kàkàkà mẹ́ni.
Ọ̀la lè máa mú. Ọ̀la àdẹ̀túfọ̀, ọ̀la, ọ̀la yìí náà ni. Ọ̀la òdẹ̀ ní tán ẹ.
Ẹnu ẹnu lè kúrọ́ fún péjú ọ̀nà.
Ọ̀la yìí náà ni ọ̀la lẹ́yìn ẹ má máa pọ̀ ọ̀la, ọ̀la, ọ̀la òdẹ̀ ní tán. Kò ju tèmi, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹlúùlú tó fàjò ni orí ara ẹ̀ ló máa fà lé. Ẹlúùlú tó fàjò orí ara ẹ̀ tó máa fà lé.
Ibi tó ń pè sí ìrìbọ̀ Máa ń papọ̀, I don't know why.
Torí náà, gbogbo iná tẹ ló ń dá fẹ́ẹ́ gúnugún, ẹ̀yọ̀ míì Ẹ̀yọ̀ míì lè máa fi sun.
Ẹyẹ míì ni.
Ẹ jáwọ́ ń bẹ̀, ẹ já kúrò gbogbo àbòsí, gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá.
Kí ló sọ?
Tá à ń bẹ̀ yín, tá à ń bẹ̀ yín pé ẹ jọ tó ẹ support ká kúrò lóko ẹrú, ká kúrò lóko ẹrú, kí Fúlàní máa lọ.
Ok.
Ọ̀ya.
Kábíyèsí o, ọba kábíyèsí Gbádébọ̀.
Ah, ọ wà bẹ́ẹ̀.
Kábíyèsí bàbá.
Àmì ò ní wọ̀.
Ìyàwó yín ló já mi sí. Kábíyèsí o.
Mi ò ní wọ̀.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ọba àwọn youth nìyẹn.
Ọba àwọn youth, kábíyèsí.
Ah.
Ọba Gbádébọ̀ Gbádégẹṣin.
Kádé pẹ́lẹ́ kí bàtà pẹ́lẹ́ sẹ̀.
Ẹ tí ẹ kí ni ọ̀dọ́ kẹ Olówù kéńtà.
Kéta.
Bàbá ibà, ẹ wo akíkọ́ba mo, ẹ wo, mo ṣí fìlà forí adé o.
Èmi kọ́ sí fìlà. Bí mo tẹ̀lé sí, bí mo tẹ̀lé sí tán mo sí o.
Kábíyèsí bàbá. Kábíyèsí o. Bẹ́ẹ̀ni, mo ṣí fìlà forí adé. Kábíyèsí, ẹ má bínú, mi ì tètè rí.
Àdètè rí ni o.
Mo kàn rí tí ò bá sí alájà gan, kábíyèsí ò bá rò pa fojú pa ọ̀rẹ́ ni.
Àìrọ̀.
Ẹ má bínú bàbá.
Ìlú kẹrẹ́ dabẹ́rẹ́ bàbá mi.
Ọba wa ìrùkẹ́ yóò máa dabẹ́rẹ́ ni, àṣà pẹ́ lẹ́nu kọrin kéṣe.
Wo kábíyèsí.
Gbogbo ẹni tó bá láàní délẹ̀ lérí, a máa débẹ̀.
Yóò ró nílé kò omi.
Bẹ́ẹ̀ ni, òṣìbàtà ló ń lékè odò.
Òṣùpàdà nílé kò odò. Gbogbo pátá wa la máa lékè wọn.
Àwíṣẹ́ ni ti fá, àfọ̀ṣẹ́ ni tọ̀rúnmìlà.
Ayéré ní rẹ̀yìn olóko.
Kábíyèsí bàbá.
Ayéré òun ló máa ń rẹ̀yìn olóko.
Gbogbo wa a máa ṣe dójú ibi tó yẹ pé àwọn ọmọ Yorùbá wọn á gbé òṣùbà fún wa pé àà, èmi ò ṣe blogger o, ẹ jẹ́ correct wọn o, ẹ má pè mí blogger o, èmi ń jà fúnlẹ̀ Yorùbá, mò ń agitate.
Ká kúrò lóko ẹrú.
Mò ń agitate fúnlẹ̀ bàbá là bàbá mi ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.